Ṣé tẹ̀ mú òkùnkùn òkú bí olè agé? Ṣé kò pẹ́ tí ń jí rice mi jẹ́ mbẹ́?
Ta ló débi rice ẹ̀ kan kọlu ẹni? Ó sọ mí dolè.
Torí mo mọ̀ yín ni. Àbúrò, ṣé lóòótọ́ ẹ jí ìrẹsì mi jẹ lẹ́ẹ̀kan?
Ìrẹsì ẹ. Ẹgbọ́n, mo jí ìrẹsì ẹ jẹ. Tí mo ti jẹ tiwájú mi tán ná.
Ẹ gbọ́, wọn ò jí ìrẹsì mi jẹ.
Mo jí jẹ.
Bó ṣe mi tí wọ́n fọwọ́ sí gbé chicken mi tí wọ́n fọwọ́ sí kó rice mi gbà.
Ló kàn bẹ́ẹ̀.
Ó kọ́ mi tó lọ́rọ̀ yìí máa ń sún yàn.
Ọwọ́ máa ń dùn jẹun o, mi mọ́. Ọwọ́ tún ní adùn tiẹ̀. Àtọ́ kí ni wọ́n jẹ? Why?
Ah, irú ìbéèrè mi. Ọ̀dọ́ bá wù mí ni màá.